Ẹ̀mí náà rèé o, ikú ọ̀pá o, àrùn òṣè o, ayé ẹyẹ kankan, ayé ẹyẹ pètekéte. Òwúrọ̀ la wà yìí o, ọba jayọ̀ yẹ wá o, ọmọ náà rèé o. Ìlú tó sọ pé kò dùn ní ìjọsìn. Àdúgbò Olúwa tí kò yí sí o. Adéwọyé kábíyèsí, òwúrọ̀ làwọn ọba jáde sọ wá kalẹ̀. Òwúrọ̀ sọ pé kò dùn níjọ́sí rèé o. Yegede Olúwa tí kò yí sí o. Òwúrọ̀ làwà kábíyèsí. Mo ra rántí ọjọ́ yẹn nígbà tí ó ti sí nǹkan. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tó fẹ́ òwúrọ̀ làwà. Ṣetán. Lẹ́yìn kọ́, lẹ́yìn kọ́, Olúwa ló kọ́ nọ́mbà ẹ̀. Nọ́mbà wá. Òwúrọ̀ làwà tí mi. Òwúrọ̀ làwà tí mi. Bẹ́ẹ̀ àwọn ọ̀dẹ̀ tí ì rí kankan. Òwúrọ̀ làwà tí mi. Kábíyèsí, òwúrọ̀ làwà tí mi. Olúwa ló kọ́ nọ́mbà ẹ̀. Olúwa ló kọ́ nọ́mbà ẹ̀. Òwúrọ̀ làwà yóò. Òwúrọ̀ làwà yóò. Rẹ̀mí dàgbò la ó dàgbò la. Prince Adéyẹmí. Kọ́ra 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 o. Àwọn òṣìwò yẹ mú yé ni mo máa pè mí. Àwọn alájà Mọ̀rúfẹ́t. Alájà Mọ̀rúfẹ́t máa bọ̀. Láti máa bọ̀ alájà Mọ̀rúfẹ́t. Yẹmí rẹ̀ mi máa bọ̀ ẹ̀gbọ́n kọ́ra kọ́ra. Àwọn kábíyèsí ìkórè àṣà. Àwọn ènìyàn ṣé òní kò bá lè yí o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.